Ọwọ́ ọlọ́pàá tẹ Olùmídé, ẹni tó jà lólè ló tún fipá bá lò pọ̀. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, 30ọjọ́ oṣù karùn-ún ọdún 2023 yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tẹ ọkùnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Olùmídé Oyèwọlé, tó sì ti wà lákọlò wọn báyìí. Ẹ̀sùn tí wọ́n torí ẹ̀ mú ni pé ó lọ́ọ́ ja arábìnrin Cynthia lólè, ó sì tún fipá ṣe kinní fún un. Afurasí ọ̀daràn yìí ni wọ́n ló déédéé wọnú ilé Cynthia tó wà ní Ìlasàn lágbègbè Lẹ́kì nípìnlẹ̀ Èkó lóru mọ́jú ọjọ́ Túṣídéé, 30ọjọ́ oṣù karùn-ún yìí, tó sì fi okùn so ọwọ́ obìnrin ọ̀hún sẹ́yìn. Lẹ́yìn náà ló bẹ̀rẹ̀ sí í fipá bá a sùn gidigidi. Lẹ́yìn tó jà á lólè ara tán ló tún gba fóònù ìgbàlódé olówó ńlá iPhone 12 Pro Max kan àti Samsung S9 pẹ̀lú Nokia kékeré kan lọ́wọ́ ẹ̀. Bákan náà ni wọ́n ló tún gba 10,000 owó dọ́là lọ́wọ́ ẹ̀, tó sì tún kó àwọn lọ́fíńdà rẹ̀, aago ọwọ́ pẹ̀lú ṣéènì ọrùn kan kó tóó di pé ó fẹsẹ̀ fẹ́ ẹ. Nígbà tílẹ̀ mọ́ ni Cynthia lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn ní tẹ̀sán ọlọ́pàá tó wà nítòsí agbègbè ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ṣàlàyé pé lọ́jọ́ Ajé Monde ní Cynthia wá sí tẹ̀sán ọlọ́pàá tó wà ní Ìlasàn, tó sì ṣàlàyé pé ọkùnrin kan jà òun lólè, ó sì tún fipá bá òun sùn. Ó tẹ̀síwájú pé ọwọ́ àwọn ti bá afurasí náà, ó sì ti wà lákọlò àwọn, àti pé àwọn ti rí àwọn nǹkan tó jí nílé arábìnrin náà gbà padà lọ́wọ́ ẹ̀. Ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bó ṣe sọ. Ó ní ní kété tíwádìí bá ti parí làwọn yóò taari rẹ̀ lọ sílé-ẹjọ́ láti lọ́ọ́ gba ìdájọ́ lórí ìwà tó hù. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.